Hi guys, today we're going on a beautiful and interesting voyage to Igbeji town. Let's go! Before we board the flight, let's know a little about Igbeji town. Originally, Igbeji means outside the kingdom in Egun. Let me tell you a secret. They are close to the Nigerian border. Anyone that lives in Nigeria will know what that means. According to their history, they are originally from Oyo. Back in the days where there were various types of wars that occurred and took over Oyo, this forced this set of people to move from Oyo to another town. And while they moved to another town, they became Yoruba and Egun. At some point, the Oyo War ended and the oracle asked them to return back to their ancestral homes. So they moved back to Oyo, Nigeria. And they couldn't get a place in, so they settled somewhere else, which is now under Ogun State. And on this note, it somehow gave them the chance to become biracial, and now they can speak both languages, Yoruba and Egun, at the same time without making any mistake. Them being from Oyo, like I said the other time, I would personally call this place the town of prince and princesses, because it is believed that they were the prince and princesses from Oyo. So anybody that comes from Igbeji originally is a prince and princess from Oyo town. So that's the little history about Igbeji town. So buckle your seat belts and let's go.
Alọ́jẹ́ alọ́mẹ́. Alọ́jẹ́. Alọ́jẹ́ alọ́mẹ́. Alọ́jẹ́. Alọ́jẹ́ alọ́mẹ́. Alọ́jẹ́. Alọ́jẹ́ alọ́mẹ́. Alọ́jẹ́.
The town Igbeji is in the Yewa South local government area in Ogun State, Nigeria. It is known for its richness in aquatic and cash farming, as it rules over neighboring villages once had no king due to the reduced population of the kingship family that is chosen by the oracle. Many years later, the kingdom finally found their lost prince, who was in search of greener pastures. His name is Sunday Adelakun. The kingdom searched for him as he was the last heir to the throne of Igbeji and the chosen by the oracle. The oracle gave him an instruction to marry many wives as possible in order to reinstall the population of the kingship family. Oba Sunday Adelakun, the Onigbeji of Igbeji, is a social and a religious Christian man, yet values his tradition and culture without any acceptance.
Bí àwọn ènìyàn bá kó aago jọ, tó wọ́n bẹ̀rẹ̀ sí lu aago ní gẹ́gẹ́ bá ṣe ń lù láyé àtijọ́, wọ́n ní à olóòṣà ni wọ́n. Wọ́n ti gbàgbé pé ìyàtọ̀ wà láàrin àṣà àti ẹ̀sìn. Àṣà ni ohun tí a dáyé bá, ohun tí a bí wa mọ́, ohun tó jẹ́ ká jẹ́ ẹni báyìí, tó jẹ́ ká jẹ́ èèyàn báyìí. Láì kò sí àṣà, kò lè sí ẹ̀yà. Àṣà yẹn ló máa sọ pé ẹ̀yà báyìí ló máa ń wúrú, ló ní àwọn àṣà báyìí. So àwọn àṣà tó lọ, tó ti fẹ́ máa kú, èmi wò pé yẹ ká gbé àwọn àṣà wa dìde nílẹ̀ tiwa ń bí, ilẹ̀ Ègùn ni mọ́ Yorùbá. Àwa ní àwọn àṣà tó yàtọ̀ díẹ̀díẹ̀ sí àwọn Yorùbá.
Amongst the differences in culture are the female king's escorts who escort the king to and fro a general gathering while they sing and chant praising the king in Egun language. Another difference in their culture is their food. Ajogun Itakere, which are both made with cassava, cooked corn and beans, which is also known as Egbo Atewa in Yoruba land. But they eat theirs with pork stew.
Oúnjẹ tó ń ṣe bẹ́ẹ̀, èyí tí mo kúndùn jù, wọ́n ń pè kan ní ìtákẹrẹ kéékèèké kan báyìí pẹ̀lú àjọ̀gún elépo tó fi kún ṣe. Méjì yẹn ni mo kúndùn jù ní gbogbo ẹ̀.
Other differences are in the choice of music, musical instruments, dance, and fashion. The Zangbeto is a kind of Egun masquerade known as a traditional voodoo guardian of the night that is believed by the Egun people to have supernatural powers to police the streets, to maintain law and order and scare away its enemies. It also wanders around the streets to detect thieves and witches. Egun is a Yoruba masquerade that is believed to be the ancestors of the Yoruba land or a spiritual manifestation of spirits of departed ancestors who periodically revisit the human community for remembrance, celebration, and blessings.
Tá a dẹ̀ ń ṣe léni kò àbáláyé ni, eégún àbálé ni, àwọn onígunnu àbá ó ti wà kí ṣọ́ọ̀ṣì tó dé, kí Kírísítẹ́nì tó dé, ó ti wà. Ló jẹ́ káwọn bàbá wa náà wá sọ pé káwọn reverse oúnjẹ yẹn.
In preserving and reviving the culture, the Onigbeji of Igbeji decided about 2 years ago to have festivals that goes on and about for 3 days, from 31st of December to the 2nd of January, where people, families, and children of Igbeji from all over the world come together to celebrate and preserve their culture and tradition in Igbeji town.
Ìfẹ́ ni kókó. Bí wọ́n bá ti nífẹ̀ẹ́ ìlú tá a ti bí, tó mọ̀ pé ìlú yìí o, òun fẹ́ kí ìlú òun gòkè àgbà, bó bá wà nílùú òyìnbó, á ṣe á kópa tiẹ̀.
Amongst are the female king escort who come all the way from Benin Republic and the kings and the people from the neighboring villages. The 3 days festival that is filled with feasting and merriment is an eye-opener to their cultures, which includes their fashions, food, masquerades, and types of music. Oba Sunday Adelakun is not just a king but an engineer by profession, uses his medium in construction of new roads and opening of new areas and buildings, hospitals, classrooms in the town for a better environment.
You must also play a role to allow the government to see that these people have started something. Let us see what we can also do for them.
Ìlú yìí lè gborí sókè, kí ìlú yìí jẹ́ ìlú tó máa lórúkọ tó múlẹ̀. Olúwa dẹ̀ ràn lọ́wọ́.
He also provides free healthcare for the indigents of Igbeji during the festivals.
Ìlera àwọn aráàlú àwọn ó jẹ wọ́n lógún, ó mú àwọn lọ́kàn gidi gan ni wọ́n fi pè wá wá wípé ká wá bá wọn ṣe. Ẹni tí ìfúnpá ẹ̀ bá ga, ká jẹ́ kó mọ̀ pé ìfúnpá ẹ̀ ga.
Igbeji Festival, themed Igbeji Day, would be the best time, situation and opportunity for a wonderful experience for tourism and tourists.
Your voyage to Igbeji town, and hopefully next time you'll join me here to explore with me to another yet interesting but dynamic culture that will open your mind to different cultures and traditions. Don't forget to like, subscribe, and share. Bye bye.